Aláròye máa wí o.
Òṣèré tíátà yìí fọwọ́ sọ̀yà, mo fi Ọlọ́run ṣe ẹ̀rí, Tinubu máa wọlé sáà kejì nípò ààrẹ. Òṣèrébìnrin ilé wa tó lómi lára dáadáa táwọn olólùfẹ́ rẹ̀ tún máa ń pè ní Ológbò Ìyá Àgbà ní Kejì Yusuf ti sọ̀rọ̀ lórí ìdí táwọn ọmọ Nàìjíríà ṣì fi ń kérora pẹ̀lú bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ń fi gbogbo ara ṣiṣẹ́ fún àyípadà rere lórílẹ̀‐èdè yìí tó. Níbi ìfọ̀rọ̀wérọ̀ kan tó ṣe láìpẹ́ yìí ni àgbà òṣèré náà ti sọ wípé tí wọ́n bá fi ti àwọn ètò tuntun àtàwọn iṣẹ́ àyípadà tí Tinubu ń ṣe látìgbà tó ti dépò wò ó, ààrẹ yẹ lẹ́ni tó yẹ kí ó ṣe sáà kejì. Ó ní àwọn ìgbésẹ̀ ńláńlá èyí táwọn tó jẹ́ aṣáájú rẹ̀ kò rí ṣe ní Tinubu ti gbé ṣe. Lára rẹ̀ ni àwọn ìgbésẹ̀ bíi yíyọ owó ìrànwọ́ orí epo bẹntiró, àtúnṣe owó orí tó fi mọ́ gbogbo owó àtàwọn dúkìá ọmọ Nàìjíríà táwọn èèyàn kan kó lọ tí wọ́n sì ti gbẹ́sẹ̀ lé látẹ̀yìnwá tí ó ti rí gbà padà báyìí. Pẹ̀lú ògo Ọlọ́run, wọ́n máa tún Tinubu gbé wọlé bí ààrẹ lẹ́ẹ̀kejì. Mo fi Ọlọ́run ṣẹ̀rí ọ̀rọ̀ yìí nítorí mo rí àwọn nǹkan tí Tinubu ń ṣe, ìjọba àti ààrẹ tó ń ṣiṣẹ́ ni. Bákan náà ni Kejì ní kí àwọn alátakò bíi Àtíkù Abubakar tó ti fi ìgbà kan ṣe igbákejì ààrẹ rí àti Peter Obi tó dupò ààrẹ lẹ́gbẹ́ Labour lọ́dún 2023 má wulẹ̀ dára wọn láàmú o, nítorí wọn kò lè wọlé, torí wọn kò lè ṣe gbogbo nǹkan tí ìjọba Tinubu ń ṣe lọ́wọ́ báyìí. Peter Obi àti Àtíkù kò lè wọlé ìbò sípò ààrẹ. Nǹkan tí Tinubu ń ṣe lọ́wọ́ báyìí, Peter Obi àti Àtíkù kò lè ṣe é. Ta ló ń jẹ́ Peter Obi? Ẹ gbàgbé ẹ̀. Ta ni Àtíkù? Àbí ta lẹni tó tún wà níbẹ̀? Ẹ ò tiẹ̀ mọ Tinubu. Bákan náà ni obìnrin yìí padà tún ọ̀rọ̀ rẹ̀ ṣàlàyé sí i lórí ètò ọrọ̀ ajé tó ní ìjọba Tinubu gùn lé. Ó ní níṣe ni ààrẹ bẹ́gi dínà àwọn owó ìlú kan tí ó jẹ́ ti owó ìrànwọ́ orí epo kúrò lọ́wọ́ àwọn tó fi ń ṣe àpapín láàrin ara wọn. Ẹ wo owó orí yẹn, owó ìrànwọ́ orí epo àti gbogbo nǹkan tó ti ṣe lórí ọ̀rọ̀ owó tí ó tún gba gbogbo dúkìá tí wọ́n ti gbẹ́sẹ̀ lé padà. Wọ́n ní gbogbo owó ìrànwọ́ yìí, àwọn èèyàn mẹ́ta àbí mẹ́jọ ni wọ́n ń pín láàrin ara wọn. Òbítíbitì tírílíọ̀nù náírà ni à ń sọ yìí o. Gbogbo rẹ̀ pátá ní Tinubu gbà, inú wa ń bí wọn. Ṣùgbọ́n nígbà tí ẹni tó ń fọ̀rọ̀ wá lẹ́nu wò yìí ju ìbéèrè míì lù wípé tó bá jẹ́ wípé lóòótọ́ ni ìjọba yìí ń ṣiṣẹ́ bó ṣe wí, kí ló dé tí àwọn ọmọ Nàìjíríà ò fi tí ì rí ipa gbogbo owó tí wọ́n rí gbà padà àti ètò ìjọba tuntun tí wọ́n gùn lé, tó fi wá jẹ́ wípé ebi, ìṣẹ́ àti ìyà, àìrí iná mọ̀nàmọ́ná lò àti bí nǹkan ṣe le koko láàrin ìlú ni wọ́n ń bá yí láti ọjọ́ yìí wá. Òṣèrébìnrin yìí fèsì pé ọ̀rọ̀ yẹn kì í ṣe ẹ̀bi Tinubu, nítorí àwọn tíjọba ń gbé iṣẹ́ kọ̀ọ̀kan fún láti bá a yanjú rẹ̀ títí dé ìpele ẹsẹ̀ kùkú ni wọ́n ní ẹ̀bi ọ̀rọ̀ náà. Kí Tinubu pàṣẹ ní tiẹ̀ ni, ṣùgbọ́n àwọn tó yẹ kí wọ́n mú àṣẹ yìí lò kí wọ́n sì ṣe é bí ààrẹ ṣe wí ni kò ṣe dáadáa o. Ẹ̀yin náà ẹ wo àwọn alága ìjọba ìbílẹ̀ yẹn, wọn ò ṣe nǹkan tó yẹ kí wọ́n máa ṣe fáráìlú. Ọ̀pọ̀ nínú wọn ń ṣiṣẹ́ o, àmọ́ kì í ṣe gbogbo wọn. Bákan náà ló tún sọ̀rọ̀ síwájú sí wípé gbogbo àǹfààní tó yẹ fáwọn mẹ̀kúnnù ni kò dé ìpele ẹsẹ̀ kùkú tí wọ́n ti nílò rẹ̀, nítorí bí àwọn tíjọba gbé iṣẹ́ yìí lé lọ́wọ́ kò ṣe ṣe é bó ṣe yẹ. Gbogbo nǹkan tí wọ́n ń sọ pé kí wọ́n ṣe fáráàlú kì í dé ọ̀dọ̀ wọn. Tinubu ti pàṣẹ ní tirẹ̀, kò ṣáà tún ní máa lọ síbí lọ sọ́hùn-ún láti ṣe é fúnra rẹ̀. Ó ń ṣiṣẹ́ rẹ̀ o. Ó kádìí ọ̀rọ̀ rẹ̀ nílẹ̀ pé kì í ṣe nítorí pé òun rí owó tàbí nǹkan gbà lọ́wọ́ ìjọba All Progressives Congress (APC) ló ń ṣe ń ṣe àtìlẹ́yìn fún ààrẹ, nítorí kọ́bọ̀ ló kéré jù báyìí òun kò tí ì rí gbà lọ́wọ́ àwọn ẹgbẹ́ onígbàálẹ̀, ṣùgbọ́n téèyàn bá rí òótọ́ kí ó sọ ọ́ ní nǹkan tí òun ń ṣe báyìí.